Kàyééfì, ẹ bá wa fàdúrà ràn lọ́wọ́ o, ẹ bá wa fàdúrà ràn Yẹ́misí Sunday lọ́wọ́. Obìnrin tó sọ wípé òun bí ẹja níjò ní tó ń lóyún, tó sì wà nínú oyún síbẹ̀síbẹ̀ títí di àsìkò tá à ń bá yín sọ̀rọ̀ yìí, ó ti lọ sílé ìwòsàn lóòótọ́, wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ọmọ ń bẹ nínú ẹ̀, àmọ́ lásìkò yìí ìdin ló mà tún jáde lára ẹ̀. Ẹ bá wa fàdúrà ràn lọ́wọ́ o, bẹ́ẹ̀ sì ń fowó ṣèrànlọ́wọ́ fún un.
Ó tiẹ̀ ń ké ni pé ewúrẹ́ ìkí ńlá pè ẹ̀yìn kí ló ti máa mú wọn yé wo bá ṣe wá ta epo á ṣe wá mẹ́po tá a fi pa ojú ẹ̀ nìyẹn, wọ́n máa tẹ̀ báyìí, ó kàn yọ pò lẹ̀ náà.
Bí ìdun, bí ìdin.
Ìdin ni bí kòkòrò àwọn ọmọdé kó máa ń wà torí àti ọmọdé.
Wọ́n máa ń Tó bá tẹ Ó bá lé báyìí, tó bá tẹ báyìí, ó máa yọ tí owó yẹn máa jìn sí. Ó ti yọ bí mélòó ló ti yọ lára báyìí?
Mẹ́rin.
Bí mẹ́rin ló ti yọ jáde lára. Ó tún ti yọ méjì lẹ́nu.
Bí ìdin tó máa máa rìn.
Ó máa ṣe mùkúnmùkún bí ìdin lẹ́lẹ́ báyìí.
Ó tiẹ̀ jù dín lọ, kò ń ṣe.
Ó jù dín lọ, ó tóbi ju ìdin lọ, ó máa ń tóbi gbogbogbò báyìí.
Ó tó báyìí.
Ó dẹ̀ máa ń gùn báyìí, ó máa ń gùn tó yìí.
Kí ló máa ń fà á?
Àmọ́
Gbogbo àwọn aláàánú yẹn o, àdúpẹ́ lọ́wọ́ wọn o. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á tọ́jú wọn, á tọ́jú ọmọ wọn o.
Àmín o.
Ilé wọn ò ní dàrú o.
Àmín o.
Ọkàn wọn á balẹ̀ o.
Àmín.
Wọn ò ní rí jà ayé o.
Àmín.
Àsìkò wọn tiẹ̀ ní wọn ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀.
Adìyẹ bá lókun, ó rà dẹ́dẹ́ dẹ́dẹ́. Adìyẹ bá lókun, omi títí títí. Ewé oko mi lẹ́gbẹ́, omi lẹ́gbẹ́, aláǹgbá dìrọ̀ mewé.
Yorùbá Gidi TV. Èyí ni owó tí lára owó tí wọ́n ní ká fi tí wọ́n fi ṣe ìtọrẹ àánú láti fi ṣọwọ́ sí àwọn èèyàn tó nílò ẹ̀. Ibi tá a tún wà lónìí ni wọ́n ń pè ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, tí wọ́n ní ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ iná wọn níbí, tí wọ́n ní àwọn òpó náà ti fẹ́ ṣubú lulẹ̀ tó sì lè mú ìjàmbá dání, tágbára àwọn ò sì gbé láti fowó ṣe àtúnṣe tó yẹ. Owó tí ẹ dá lára àwọn owó tí ẹ fi ṣọwọ́ láti fi ràn wọ́n lọ́wọ́ ní eléyìí, àti èyí tí ẹ ní kí a fi ṣèrànlọ́wọ́ fún arábìnrin eléyìí tó lóyún tí ó bí ẹja.
Mo fi bí ẹja ni mo fi bí.
Ẹ bí ẹja?
Bí ẹja gọgọgọgọ ni mo fi bí.
Irú ẹja wo?
Nínú inú pọtí.
Bí báwo lẹja yẹn ṣe rí?
Ó ní ihò báyìí, kò lójú.
Bàbá ti kúrò níbí, à ń gba ọ̀dọ̀ arábìnrin tí ó bímọ ṣùgbọ́n tán lọ́mọ òun jẹ́ ẹja, à ń gba ọ̀dọ̀ ẹ̀ lọ láti fún un ní owó náà láti fi ṣètọ́jú ara ẹ̀ síwájú sí i. Bó tiẹ̀ jẹ́ pé a ò mú fídíò wá fún yín nípa ẹ̀ lẹ́nu àìpẹ́ yìí, ṣùgbọ́n gbogbo bí wọ́n ṣe ń lọ sílé ìwòsàn ni wọ́n ń bọ̀ wá gbọ́, tí a sì ń fi owó ṣọwọ́ sí wọn láti orí online, ìyẹn online transaction. Ṣùgbọ́n lénìí tí a wà nílùú Abẹ́òkúta la ní ká tún débẹ̀ láti lè fi gbọ́ báwo gan ni nǹkan ṣe ń lọ, kó má kàn jọ́rọ̀ orí fóònù nìkan ṣá. Níbo lọ̀rọ̀ dé dúró lọ́spítù, ìlera, kí ni àkíyèsí wọn, kí ni nǹkan tí wọ́n rò pé ó lè jẹ́ ọ̀nà àbáyọ sí ìṣòro wọn.
Mi tẹ̀ gbé dání bọ̀, ẹ má wọlé ó ríran.
Jókòó.
Ẹjọ́ ẹ̀sìn.
Jókòó.
Ẹ̀sìn yẹn wà.
Dùbúlẹ̀.
Ẹ pẹ̀lẹ́ mọ̀mọ́.
Dùbúlẹ̀. Ó fẹ́ sọ̀rọ̀.
Ẹ kú tọ́jú wọn.
Àdúrà yín á gbà o.
Ẹ pẹ̀lẹ́.
Àdúrà yín gbà o.
Inú wa dùn láti rí yín.
Inú mi bọ́ lọ́wọ́ ayé o.
Mo lè sọ pé tó wà lálẹ́, ó yẹ kẹ́ ẹ lọ.
Ẹ má wọlé, ẹ pa náà tó lọ.
Yes. Bó o lára? Báwo ló ń ṣe yín báyìí? Báwo ló ń ṣe wọ́n?
Ọpẹ́lọpẹ́ màmí wa tó jókòó yìí. So àti try àti náwó dáadáa. Ìgbà yẹn náà ni. So nígbà tó ti detect kọ̀ọ̀kan tó ń ṣe, so à ń rògùn fún. Kò sí oúnjẹ kankan fún mọ́ dàbí alára. Ṣé máa kúkú yà níta kí n kọ́kọ́?
Òòrùn òjò ńkọ́?
Torí òjò tó ń rọ̀, àfẹ́ pé
Gbogbo ìjọba bá tó pa máa mú lótú.
A kàn fẹ́ rí àlàáfíà wọn náà la ṣe wá. If not, Ẹ pé last time náà mo send owó ni. Mi ò wulẹ̀ ní wọ́n máa bọ̀ bá kàn ra transfer ni. So
Ah, ló ń jẹ wọn.
Yes.
Rice náà ti tán.
Àbí tí ẹ̀ ti tán tipẹ́tipẹ́.
Ok, ẹ kò sí wàhálà.
Níbo ni òkè bá wà ní tó lè dáhùn béèrè yẹn?
List àwọn oúnjẹ one, kí báwo ni ọ̀rọ̀ hospital?
Bá wà nílé lọ.
Hospital date wo lọ́tẹ̀ fún mi?
On the 5 ni.
On the 5.
Ìgbà tẹ́ bá tó lọ lẹ́ máa tó mọ̀ nǹkan tẹ́ máa ní ìjàbí.
Lórí owó kan yẹn.
Ó dà.
Lórí àti wọn tí fèsì dókítà dáadáa.
Ó dà.
So wọ́n wá ní on the 5 yẹn, wọ́n máa rí dókítà gangan. So àwọn oògùn kan tá a rà lọ́hùn, ó dà pé ó ṣe lo àwọn oògùn yẹn àbí? Ó ti tán. So àwọn oògùn tá a rà lọ́hùn gan ó ti tán.
Wọ́n máa ní láti rà míì.
A máa nídìí láti rà míì.
Tìyẹn tí wọ́n bá sọ fún wọn ká sì continue.
Ẹ o pọ̀sí lọ́lọ́ báyìí, àwọn oògùn chemist la ṣe ń lọ rà fún tó ṣì ń lò so that ó máa ń weak.
Wọ́n ní kó continue right.
Ẹni pé ìdùbúlẹ̀ lẹ́bàá, so kò ní stamina kan lọ títí kan dàbí alára.
Ó dà. Ó dà.
Àṣà manage pẹ̀lú ẹ̀ ṣá.
Nítorí àsìkò.
Ṣé ọ̀dọ̀ mọ́mì náà á tún gbowó lọ́wọ́ wọn náà nígbà tí kò sóko mọ́ lọ. Èmi ti sọ pé alẹ́ ni mo máa ní time láti Send message sí nítorí mi ní data.
send message. Èló lẹ gbà lọ́wọ́ wọn?
Àti gba 20,000, 10,000 lọ́wọ́ wọn tá a mú lọ sọ́sùn lọ chemist káàkiri tá a rò ògùn fún. Ní tí ẹ mọ̀ pé máa bá gan lẹ́nu. Ẹjẹ́ ilé kẹ́ bá dúpẹ́ lọ́wọ́ wọn, mi mọ̀ pé lè bá.
Ẹ bá ti gbà tí.
Mi ò ní ẹ̀rí solar wa, wọ́n ti pa solar wa.
Ẹ bá pè mí.
Ṣẹ́rí.
Ṣẹ́rí tí.
A lè iná lórí solar mọ́.
Ókè ní ẹ̀kẹ́ pè mí.
Ẹ owó tó dẹ̀ ká fi ra ká gbà lọ fi ra owó sórí sí.
Ẹ ó tiẹ̀ dá bẹ́ẹ̀ ṣe ti lọ ra oògùn yẹn fún wọn yẹn.
Ọ̀tẹ̀ ẹ sáà ló.
Ṣọ́ṣà ń lò.
Ah, ó ní oògùn náà.
Dókítà wa ti bí ní òsínlé tó ń bá a lò fún. Ìyẹn ìyá tí ó ń bá yín mójútó.
Ok.
So ó ṣe jáde bọ́ apani bí ọ̀nà ló ń lọ báyìí.
Ó dà ẹ.
So jẹ oúnjẹ tó bẹ̀rẹ̀.
Ẹ jẹ oúnjẹ ìtara náà. Ẹ jẹ oúnjẹ ìtara.
Ó ti ní káwọn ọmọ gan wá gbé, mo ní kán má gbé ni.
Ọmọ máa mú.
Mo ti ní káwọn má gbé ni.
Tó mú mi yẹn gan tán.
Mo ti mú ìmí lélẹ̀.
Iṣẹ́ mi tún nìyẹn.
Ìmí.
Ok. So ibi tá a bá dé nìyẹn sá.
Ẹ máa mu tíì mi. Ṣé mo
Tí yẹn ti tán.
Ó ti tán. Ó ti tán láàárọ̀.
Ó ti tán láàárọ̀ yìí.
Ẹ̀ẹ́.
Àárọ̀ ìmọ̀ ló ṣe ó tẹ̀ ó manage ẹ̀. Ẹ̀yà yẹn bá ṣe díẹ̀ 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 láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́ láti pé pọ̀ ń oògùn alọ́ra fún yẹn kó lè máa ẹ mọ̀ tí òyìn ò bá jẹun tó bá ti mu tíì àti kí lẹ ti ń pè lóko fún mi.
Ra mélòó
Ẹ tún wá irú
Àti kí lélẹ̀.
Ẹ mọ́ọ̀tì nìyẹn.
Ẹ a tún máa ra fún un so that tó lè máa provide ẹ̀jẹ̀ fún un.
Ẹ tún wá ra irú tíì ńlá yẹn.
Ok.
Ẹ ó dàbí ṣé Bournvita ni?
Bournvita lè gbé wá.
Ẹ ra Bournvita àti milk mi fún wọn.
Òkè àtẹ̀yìn.
Pẹ̀lẹ́yìn.
Torí ẹ̀yìn yẹn ti tán.
Ibi tá a lọ yẹn, wọ́n fún wa ní àwọn kíní tó máa fi ń bímọ àwọn kó.
List àbí?
List ẹ wọ́n fún wọn list, ó sì wà lọ́wọ́ woman ti bí yẹn, ìyẹn ìyàwó mi.
Ok.
So ló bá yín mú dání pé tó bá kúkú lọ hospital yẹn, tó bá dé, a lè complete gbogbo paper yẹn fún yín. Mo ti ya àwọn kan sórí WhatsApp fún yín.
Ok.
Bó ṣe kó wá nìyẹn. So tó bá ti wá lọ ní on the 5 yẹn, ara ẹ̀ to stamp gbogbo ìtókù directly sí. So bóyá jẹ́ nìyẹn sí.
Ok. Ẹ ṣeun. Ẹ gbà. ₦100,000 lélẹ̀.
Okay, sir.
10,000 tí ẹ yá lọ́wọ́ màmá, ẹ lè dá padà owó oògùn yẹn.
Okay, sir.
Àwọn oògùn tó yẹ kí wọ́n rà, kẹ́ ẹ rà nínú ẹ̀.
Okay, sir.
Oúnjẹ fún jíjẹ, kẹ́ ẹ rà nínú ẹ̀. So
Máa bọ̀, Ọlọ́run bá wọn ra oúnjẹ.
So
Ṣé ò ń gbọ́?
Ẹ jẹ́ kó dúró.
Àwọn nǹkan tó ṣe pàtàkì tí wọ́n máa need kẹ́ so àbọ̀ bó bá ṣe jẹ́ kẹ́ ẹ tún jẹ́ kí n gbọ́ ní WhatsApp.
Rà fún Ẹ máa pè é lórí WhatsApp, mo máa fún yín lésì.
Ẹ ṣé bàbá mi, àdúrà yín á gbà o.
Ẹ ṣé
So ká dúpẹ́
Ẹ jẹ́ ká
lọ́wọ́ aláàánú tí ó fi Owó yẹn ránṣẹ́.
owó yẹn ránṣẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Díẹ̀ díẹ̀ o. Díẹ̀ díẹ̀ o. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ wọn tó fowó
Àwọn need láti nàró, ẹ jẹ́ kán jókòó.
Ẹ ṣe jókòó sẹ́nu.
Ṣé torí ẹ̀ lẹ ṣe dìde? Ẹ jókòó yín, kò dìgbà tẹ́ bá ẹ pẹ̀lẹ́.
Daddy, ẹ máa bọ̀ báyìí kí n lè rójú wọn dáadáa.
Ẹ lè kó yẹn lé ẹ lọ́wọ́.
Ẹ̀hẹ́n. Tí mo fẹ́ ṣe gbogbo nìyẹn ló dájú báyìí so that wàá lè dúpẹ́ lọ́wọ́ wọn.
Ok. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bá wa dákẹ́ díẹ̀ o.
Ó yá, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi o. Àwọn ọmọ yín náà ní ráre o. Ẹ ní fojú sunkún ọmọ o. Gbogbo àwọn ọmọ yín báyìí lálá, Ọlọ́run máa tari aláàánú sí yín o. Nǹkan tẹ́ bá fẹ́ ṣe kí ẹ ṣe máa ṣe fún mi. Ẹ ní kú ikú òjijì o. Ẹ ṣàánú mi o, kò sí anybody o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ṣé ọkàn yín ṣà ń balẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ni sà.
So, fóònù yín ńkọ́?
Mo ní.
Òun ni.
Ṣé wọ́n ti bá wọn fi SIM sí? Wọ́n ti fi SIM sí.
Síìmù yẹn náà ti register.
A ṣe máa lọ register ẹ̀ lọ nísìnyí, tó bá ti dọ̀la, máa lọ bá ṣe.
Tọ́n bá ti bá wọn register ẹ̀, so that màá lè ní nọ́mbà wọn.
Ẹ máa lè flash ẹ̀, máa fi pè
Kẹ́ fi pè mí, so that a lè máa sọ̀rọ̀.
Tó bá ti dọ̀la, máa get SIM fún.
Ṣé gbọ́, ìyá wa? Tọ́ bá ti fún yín ní SIM yẹn, tọ́ bá ti fi SIM sínú fóònù yẹn, kẹ́ fi pè mí. Ká lè jọ máa sọ̀rọ̀, ṣé gbọ́?
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yes.
Ẹ ṣé gan sir.
Ọlọ́run á fún yín ní ìlera pípé.
Báyìí, tí bá sẹ́ni kankan fún bàbá yìí, kò sí ohun tí mo fẹ́ fún mi.
A ṣáà dúpẹ́ fọ́lọ́run. Ẹkún kọ́ lọ̀rọ̀ yín jẹ mọ́. Ṣèbí ẹ nígbàgbọ́ pé ẹ máa rúlà?
Agbára
Mo nígbàgbọ́.
Ẹ̀hẹ́n, ẹ yè. Ẹ yè.
Ọlọ́run dẹ̀ ti ń ṣe ìyanu fún mi, ọkọ lọ́dún ìṣe
Ẹnu ọjọ́ mẹ́ta ló ń yọ òkòṣù lára.
Wọ́n yọ.
Òkòṣù.
Kí ló ń pè ní òkòṣù?
Ìyá mọ́tò àpẹẹrẹ òkòṣù. Tí wọ́n bá, ó máa dàbí, kí ni mo ti lè pè náà? Bí ìdun. Bí ìdin.
Ìdin ni bí kòkòrò. Àwọn ọmọdé ó máa ń wà.
Wọ́n máa ń Ó bá tẹ, ó bá lé báyìí, tó bá tẹ báyìí, ó máa yọ tí ihò yẹn máa jìn sí.
Torí àti Mo rò pé àwọn oògùn tó ń lò yẹn ló ń tì í jáde ṣá. Bí kòkòrò ni. Kòkòrò yẹn inú yẹ̀pẹ̀ ló máa ń wà.
Inú yẹ̀pẹ̀ ló wà.
Táwọn ọmọdé bá ń ṣeré inú yẹ̀pẹ̀ yẹn, ó máa ń rìn mọ́ wọn. So, ó máa máa dẹ̀ dàbí ìgbà tí.
Ó ti yọ bí mélòó ló ti yọ lára báyìí?
Bí mẹ́rin.
Bí mẹ́rin ló ti yọ jáde lára. Ó tún ti yọ méjì lẹ́nu.
Bí ìdin tó máa máa rìn.
Ó máa máa ṣe mùkúnmùkún bí ìdin lẹ́lẹ́ báyìí.
Ó ti ẹ̀ ju ìdin lọ, kò ń ṣe.
Ó ju ìdin lọ, ó tóbi ju ìdin lọ, ó máa ń tóbi gbùngbùngbùn báyìí.
Ó tó báyìí.
Ó dẹ̀ máa ń gùn báyìí, ó máa ń gùn tó yìí.
Kí ló máa ń fà á?
Àmọ́.
Ìyẹn ni wàá mọ̀ ti àgbàlagbà o. Bẹ́ẹ̀ tí mo ti rí lára ọmọdé dáadáa rí, torí ọmọ mi kan ti lọ ṣeré nínú yẹ̀pẹ̀ tí mo ti rí lára wọn before l'Ékòó. Wọ́n dẹ̀ yọ lára wọn báyìí. Iyọ̀ tó yọ yẹn báyìí. Ó tiẹ̀ ń ké ni pé ewúrẹ́ ẹ̀yìn kí n la pè.
Ewo.
Ẹ̀yìn kí ló ti máa mú wọn yé wo. Bá ṣe wá ta epo, a ṣe wá mépo tá a fi pa ojú ẹ̀ nìyẹn. Wọ́n máa tẹ̀ báyìí, ó kàn yọ pòólẹ̀ náà ní inú yẹ̀pẹ̀ tó ti ṣeré ni.
Ló ti wọlé sí lára.
Ìyẹn tọmọdé nìyẹn.
Ìyẹn tọmọdé nìyẹn, àmọ́ tàgbàlagbà báyìí.
Àgbàlagbà báyìí.
Ṣé wọ́n ní, ó dẹ̀ ṣàrà wá, ṣé wà lára tààrà wọn gbà yẹn, Dettol.
Ah, kò sí náà.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ra Dettol. Ẹ ra Dettol mọ́ ara àwọn nǹkan tó máa máa lò láti fi wẹ̀, ẹ jọ̀ọ́.
Wọ́n máa fi wẹ̀.
Ẹ jọ̀ọ́.
Àti ọṣẹ Dettol soap yẹn náà. Ó máa tún yẹn náà wẹ̀.
Àwọn ọṣẹ lára yẹn náà ti tán àbí? Ok. Ó tún jẹ́ ká tún mọ àwọn nǹkan míì tá a máa tún ní nígbà bá máa padà wá. Ṣùgbọ́n ẹ ra Dettol, ẹ dẹ̀ rọṣẹ Ẹ náà fún wọn.
Dettol soap yẹn náà.
All right. Ẹ ṣé.
Bàbá mi, àdúrà yóò gbà ọ́, ẹ jèrè àwọn ọmọ o. Ẹ̀yin náà ni wọ́n mọ̀ sí ọ̀nà sọ́mọ sọ́ọ̀nù.
Ẹ kú tọ́jú wọn o, ìyá wa.
Ìyá yín nìyẹn.
Ẹ kú tọ́jú wọn.
Dókítà yín
Mọ́mí wa.
Bàbá mi.
Ẹ kú tọ́jú wọn.
Aláàánú àwa iná rí, àwọn ọmọ yóò ní pàdé àgbákò.
Àmín.
Wọn ò ní ṣìrìn.
Àmín.
Ọkàn wọn á balẹ̀, gbogbo ibi tí wọn máa tó wọn lọ́wọ́.
Àmín.
Aláàánú alárànṣẹ́ alátìlẹyìn. Àwa wá wọn rí. Wọn ò ní jìn sọ́fìn ayé. Ẹrù táyà wọn kì í gbé, wọn ò ní gbé ká wọn mọ́lé. Wọn ò ní gbé ká iná mọ́lé.
Àmín.
Ẹ ní rí wàhálà.
Àmín.
Ẹ ṣé, ẹ kú tọ́jú o. Ẹ ṣé gan o.
Ẹ sì máa fi
Dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn aláàánú yẹn o. A dúpẹ́ lọ́wọ́ wọn o. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á tọ́jú wọn, á tọ́jú ọmọ wọn o.
Àmín o.
Ilé wọn ò ní dàrú o.
Àmín o.
Ọkàn wọn á balẹ̀ o.
Àmín.
Wọn ò ní rí ìjà ayé o.
Àmín.
Àti wọn tí ẹ̀ ní, wọn ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀.
Àmín.
Àti ọkàn wọn á balẹ̀, wọ́n ṣe gan.
Àmín o.
Lọ́pẹ́lọpẹ́ wọn,
Gbogbo ẹ̀yin tẹ́ ń fowó ṣèrànlọ́wọ́, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣeun o fún ìnáwó sí yín. Àpò ṣàṣà múra ìgbẹ́, àpò yín ò ní gbẹ. Òkè lọ́wọ́ afúnni gbé, òkè lẹ́ẹ̀mọ́ lọ. Báyé bá ń lébu yín, wọn ò ní rí yín mú. Ẹ̀yin lẹ́ẹ̀mọ́ lékè ọ̀tá. Gbogbo yín, ẹ ń ṣe ní kọ̀kọ̀. Èdùmàrè á máa san fún yín ní gbangba. Torí nígbà tẹ́ fowó ránṣẹ́ báyìí, ẹ ní ká dárúkọ yín. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ yín, Ọlọ́run tó mọ̀ yín yẹn, á máa dìde ìrànlọ́wọ́ fún yín. Lára àwọn tí wọ́n ti ẹ̀ tún fowó ránṣẹ́ gan jẹ́ ará àdúgbò yìí, ṣùgbọ́n tẹ́ ò mọ̀. Tó jẹ́ pé nígbà tá à ń ṣe omi borehole ńgbà yẹn, tí wọ́n support wa ńgbà náà láti ṣomi yẹn. Bọ́n ṣe rí lè wọ́n ní, àdúgbò àwọn ni, àfi káwọn ó dìde.
support
So Ọlọ́run á máa ràn gbogbo wọn, àtàwọn tí ọ̀pọ̀lọpọ̀ ní mi èmi gan ò mọ̀, àtàwọn tí mo mọ̀, àwọn tí mi ò mọ̀, tí wọ́n ń fowó ṣèrànlọ́wọ́.
Ọlọ́run mọ̀ yín, yóò máa ràn yín lọ́wọ́, yóò máa dìde àánú fẹ́yìn náà àti fáwọn ọmọ yín.
Àmín. Àmín.
So bí iná ò bá ì tí ì tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán léèékánná. Gbogbo bó bá ṣe ń lọ, a máa bù yín gbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tá a bá ń ráyè láti wá sí ọ̀dọ̀ wọn. Wọ́n ti wà ní hospital, wọ́n ti ń gbàtọ́jú, wọ́n dẹ̀ ti fún wọn lọ́jọ́ tí wọ́n á padà wá.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ wo náà kí wọ́n padà yẹn?
On the 5.
So láti padà wá sí hospital fún ìtọ́jú láti máa tẹ̀síwájú. Gbogbo bá ṣe ń lọ, ẹ máa jẹ́ kí n tètè mọ̀. Ṣé gbọ́ lórí WhatsApp. Ẹ ṣé gan.
Bàbá mi, káàbọ̀ o.
Yes. Yes.
Ọlọ́run á ṣọ́ yín délé o.
Àmín o.
Ẹ̀mí rí wàhálà, ẹ̀mí rí ìjà ògún o.
Àmín o. Ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ o. Àdúrà yẹn gangan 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 ó ṣe pàtàkì. Mo rántí pé ẹ̀ ń bá mi sọ nǹkan yán yẹn.
Ẹ ó tẹ̀sán náà.
Ẹ ṣáà máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ó dà pé wọ́n need medical attention lóòótọ́, ṣùgbọ́n wọ́n tún need àdúrà attention.
Attention, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run attention.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Àwa náà dàwọ́ yẹn náà dúró pẹ̀lú. Èmi náà fi yẹn gbà ní ẹgbẹ́ pẹ̀lú.
Mo mọ̀ pé àgbà lẹ́yìn.
Ẹ wá gbọ́ o, èmi náà dàwọ́ yẹn náà dúró, mo máa ń fi gbá lẹ́gbẹ̀gbẹ̀.
Mo mọ̀ pé ìbílẹ̀ ni yín.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ó fún wa ṣe.
Àmín àṣẹ, àmín àṣẹ.
Ogun ológun ò dẹ̀ ní dà lé wa lórí.
Àmín àṣẹ, àmín àṣẹ, àmín àṣẹ. Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan.
Yes, sir. Yes. Nípa ti ọ̀rọ̀ iná tá a jọ sọ. So, really, which is 150, àbí? 130. 20,000 orí ẹ̀ kí ó wà fún àwọn pípẹ́ mi tó bá yọjú.
A dúpẹ́ gidi ní ọwọ́ Ọlọ́run, a dúpẹ́ gidi ní ọwọ́ Yorùbá Gidi TV tí anchor wọn jẹ́ Bọ̀dá Fásùgbà, Ọlákúnlé Fásùgbà, nítorí wọ́n ní ipa tó pọ̀ gidigidi lórí gbogbo àwa tí a jẹ́ ẹni tó ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀ nínú Ìbẹ̀rẹ̀kòdó Leper Colony. A dúpẹ́ gidigidi lọ́wọ́ Ọlọ́run lórí gbogbo ìrànwọ́ tí wọ́n dùn ṣe fún wa. Ọlọ́run bá bá wa san wọ́n lẹ́san rere. Ọlọ́run á bá wa dúró tì wọ́n. Ọlọ́run á bá wa kún gbogbo iṣẹ́ wọn lápá. Lílọ bíbọ̀ wọn kò ní bí aráyé nínú. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí wọn, kò dẹ̀ ní ṣẹlẹ̀ sí gbogbo ìdílé wọn. Gbogbo àwọn tí wọ́n sì tún ran ìràn, tí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún ètò Yorùbá Gidi TV, Ọlọ́run bá bá wa ran gbogbo wọn lọ́wọ́. Wọn ò ní rí wàhálà, ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú wọn. Gbogbo ohun tí wọ́n ń fẹ́ ní dáadáa lọ́lọ́run á ṣe nírọ̀rùn fún wọn. Gbogbo ohun tí wọ́n ò fẹ́, Ọlọ́run á mú kúrò nínú ayé wọn. A dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ṣe agbátẹrù látorí bàbá Fásùgbà náà tó fi dé gbogbo àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́. Ọlọ́run bá máa bá wọn lọ, á máa bá wọn bọ̀. Gbogbo tó ń jẹ́ jàmbá iná, jàmbá omi, jàmbá mọ́tò kò ní ṣẹlẹ̀ sí wọn, kò ní ṣẹlẹ̀ sí gbogbo kankan nínú gbogbo ìdílé wọn. Ogun adánidókòó sójú kan ṣo péré kò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú wọn. A dúpẹ́, Ọlọ́run bá bá ràn yín lọ́wọ́. Ẹ ṣé gan ni.
Yes, sir. Ẹ ṣeun. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin tí ẹ fi owó ṣèrànlọ́wọ́, tí ẹ̀ ń sì ń fi owó ṣèrànlọ́wọ́ látìgbàdégbà fún Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony àti àwọn míì tí wọ́n nílò ìrànlọ́wọ́ láwùjọ wa. A mọ̀ lóore o. Òkè òkè lọ́wọ́ afúnni gbé, òkè lọ́wọ́ yín ò máa lọ. Ẹ sì ní mọ̀ ìyà láéláé. Ẹ ṣé gan ni. Ẹ bá ń dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Jimoh Ahmed, tí mo jẹ́ coordinator Ìbẹ̀rẹ̀kòdó Leper Colony. Ẹ ṣé gan ni.
Ó dìgbà kan náà.
Yes, sir. Ẹ sà, mo máa kàn ní kí n tún, torí àwọn ọmọ mi wọ́n ti tiẹ̀ ní wọ́n bá wọn pè mí. Ọ̀tọ̀ ni mo ní mi ò ní ká má bàa. Àwọn ọmọ tó wà ní school yẹn, wọ́n ti ń ṣe project, wọ́n fẹ́ ṣe project wọn lọ́wọ́ báyìí. Àwọn òbí wọn dẹ̀, wọ́n ní ₦52,000 lọ́ fi fún wọn fún kíní project yẹn. Ọjà wọn gan pàápàá wọ́n bá yẹ bí wọ́n mọ̀ pé wà bí wọ́n ti sáré wá bá mi.
52,000 ẹnì kọ̀ọ̀kan.
Wọ́n ní
Àwọn ọmọ tó wà ní higher institution àbí?
Bẹ́ẹ̀, 200 level ni wọ́n wà. But ìyá wọn gan tiẹ̀
200 level. Wọ́n fẹ́ ṣe project.
HND.
Okay. Yeah, it's true.
Ọ̀nà wọ́n á ní kí wọ́n ti ní Wọ́n ti ní bá wọn pè láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn.
Bí 100 plus nìyẹn.
Mo ní mi ò lè pè.
Ẹni tẹ́ ṣe ni pé ẹ sọ fún wọn pé èló làwọn ti ṣàjọ. So iye tó bá ṣàjọ fún wa jẹ́ ká mọ̀. Ẹ mọ̀ pé ẹlẹ́rù ní ọ̀kọ́ gbé bí ó bá ti gbé.
Ojú ohun tí ò yẹ kí èmi gan náà tiẹ̀ bá.
Ẹ̀hẹ́n, wọ́n já nígbà tá a bá mọ iye tí wọ́n ti ṣàjọ.
All right, sir. Yes, sir. Ó dà, màmá. Yes, ma. Yeah.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.